Ó ti yá o. Ọ̀yá, ibi tí ẹ bá wà.
Tó ìkànnì Black TV náà la ṣì wà níbi tí a ti gbé ń bàbá wa lálejò. Ṣé ẹ ti gbàgbé, mo sọ fún yín tẹ́lẹ̀, mo ní tá a bá ń sọ nípa ìṣẹ̀ṣe, bàbá wa dàgbà sínú ẹ̀ ni. Wọ́n ti sọ fún wa tẹ́lẹ̀ pé àwọn jogún bá nídìílé bàbá àti ìyá. Èmi mọ̀ wọ́n dáadáa, èmi lè sọ wípé ìṣẹ̀ṣe tí wọ́n mú alákọ̀wé dání kì í ṣe wípé ká dé ọ̀dọ̀ wọn kó máa wípé bí àwọn rubbish yẹn. Ìṣẹ̀ṣe tí wọ́n mú alákọ̀wé dání, wọ́n kàwé. Èmi á máa sọ nípa bàbá wa Chief Doctor Ifámigbèmí wípé tá a bá ń sọ nípa ìṣẹ̀ṣe làgbà, ẹ lè wò wọ́n lójú pé wọ́n kéré, ṣùgbọ́n ẹ̀yà má ti làágùn jìnnà. Ẹ já ṣe báyìí bàbá wa, tá a bá ń sọ nípa wípé kí àwọn èèyàn wá dáfá nípa ara wọn, wípé àbí nǹkan kan ṣe wọ́n àbí méjì ṣe wọ́n, ṣé tó bá dọ́dọ̀ yín, ṣé ìyànjú wà? Àti wípé àìsàn kan máa ń ṣẹlẹ̀ ní àgọ́ ara àwọn èèyàn, bí kan sọ pé stroke ni o, hypertension ni o, diabetes ni o, ṣé tó bá dọ́dọ̀ yín, ṣé ojútùú wà?
Ọlọ́run ṣeun, ẹ ṣeun olóòtú. Àkọ́kọ́ nínú iṣẹ́ pé a fẹ́ ṣe ìṣègùn, ó kọ́kọ́ tọ́ ní àti ìbéèrè lọ́wọ́ Ifá, eléyìí tí eléyìnbó máa ń pè ní consultant. Tí èèyàn bá lọ sí ilé ìwòsàn, wọ́n á ní kó kọ́kọ́ lọ ṣe àyẹ̀wò, wọ́n lè ṣe ẹ̀jẹ̀, wọ́n lè ṣe ìfúnpá, wọ́n lè ṣe oríṣiríṣiríṣi àwọn series of tests. Ṣùgbọ́n ní ti àwọn oníbílẹ̀, eléyìí ni àwọn Ifá, ẹni bá ti wá, àdáfá fún. Nígbà tí a bá dáfá yìí ní Ifá ṣẹ̀ máa sọ, torí pé ọ̀pọ̀ ìgbà orí lè máa fọ́yàn, ó jẹ́ wàhálà lásán ni. Ṣùgbọ́n tá bá tí ó bá jẹ́ ẹni tí ó ń lọ sí ọ̀dọ̀ onífá, gbà tó bá ti débẹ̀ ló ti máa, àbọ̀wọ́ ayé ni, àbọ̀wọ́ èèyàn ni, àdá Ifá. Ifá lè sọ fún àgbà, ẹni yóò ń sùn dáadáa o, ẹni kó lọ máa sùn. Tó bá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sùn, àlàáfíà tó látẹ̀ ìléwé àbí egbò. Nígbà míì, nígbà tá a bá dáfá, wọ́n á ní orí ló ń fọ́ yìí o, ó lọ́wọ́ nù. Kì í ṣe pé ẹ má lè sọ pé ẹ̀ ń lóògùn, wọ́n á ní kó gbé tutù fún, wọ́n á gbé tutù fún. Èmi wọ́n á bá wí, ẹnu ẹ ti mú jù o, má dẹ̀ máa bú àgbàlagbà o, má sọ̀rọ̀ sí èèyàn, wọ́n bá ti sọ bẹ́ẹ̀ fún, tó bá dẹ̀ dé ètò correction, àlàáfíà bá dé. Nípa ìdí èyí, Ifá dídá ní í ṣe pẹ̀lú ìṣègùn. Torí pé tàbá eléyìí pàápàá fi ìdí ẹ̀ múlẹ̀ nínú odù Ifá Òtúrúpọ̀n tó ń tọ̀sá, èyí tó sọ pé rohuntíro, onírohuntíro, dífá fún Ọ̀rúnmìlà bàbá ń lọ ra ọ̀sán ìlẹ́rú. Nígbà tí Ọ̀rúnmìlà tó ra ọ̀sán ìlẹ́rú, ló bá mú ọ̀sán yìí ló mú dé. Bí Ifá ṣe fi kọ́ wa pé gbogbo ewé ọ̀sán yìí ni Ọlọ́run jogún ẹ̀ fún láti mọ̀ pé ewé àkókò leléyìí o, ewé ọlọ́sán leléyìí o, ewé yeye leléyìí o, ewé àbámọ̀dá ni o, ewé elétí ni o. Òun ló mọ ewé tó dẹ̀ tún mọ ìwúlò ẹ̀. Ṣùgbọ́n ńgbà yẹn Ọ̀rúnmìlà náà ń jẹ ewé díẹ̀díẹ̀ tó jẹ́ pé ó wà lára àwa babaláwo dè ní tó jẹ́ pé ewé díẹ̀díẹ̀ ni a máa ń já. Sọ ọ̀sán yìí, ìgbà tó Ọ̀rúnmìlà dẹ̀ mú dé, ó kó sọ́wọ́ wọn gbà láti jọ máa ṣe irú, wọ́n máa ń ṣe jagunjagun, wọn á káwọn èèyàn, wọn á máa ta wọn kó tó di pé àwọn òyìnbó dé láti stop ẹrú ṣíṣe, òwò ẹrú ṣíṣe. Sáńgbà yìí, ọmọ ọ̀sán yìí nǹkan tí ń dara wọn lọ, Ọ̀rúnmìlà ó lọ rà. Ìgbà tó rà dé ló ní kẹsàn-án yìí kò máa roko. Ọ̀sán yìí bá bẹ̀rẹ̀ sí ní kọrin. Ó ní rohun kíro, ó ní rohun kíro kó tí ń wòrò dà o, rohun kíro ewé ajé màrí, rohun kíro ewé ọmọ màrí, rohun kíro kó tí ń wòrò dà o, rohun. Náà bá sọ fún Ọ̀rúnmìlà pé ẹrú ẹ yóò máa roko. Ìṣe lẹ́rú ẹ kàn òun, ṣe ló kàn ń ṣeré, ṣe ló kọrin, ní láì ṣoní fújì ló bá débẹ̀. Jẹ́ ká dẹ̀ kí ló dé tí ò roko ọ̀gbẹ́ni? Ó ní bàbá Akẹyọ̀, inú wò lè rò, ó ní ewé ajé ni, ilé ewé ọmọ, ilé yìí tẹ bá mú ilé ìgbéyàn bá ra ẹ̀ ò bá dá tẹ bá mú fún. Èyí tó túmọ̀ sí pé ká kọ́kọ́ ṣe ìwòsàn lẹ́yìn ìyá wa Ọ̀ṣun Ṣẹ̀kẹ̀ṣẹ̀ olórí ìyá ẹ̀yàn. Torí pé Ọ̀ṣun Ṣẹ̀kẹ̀ṣẹ̀ òun ló kọ́ ṣe ìwòsàn. Òun ló ṣe ìwòsàn láì fi ewé àti egbò sí, tó jẹ́ pé omi lásán ló ń bù fún àwọn èèyàn. Ṣùgbọ́n pé ká kọ́kọ́ lo ewé, Ifá fi yé wa nínú Òtúrúpọ̀n pé ọ̀sán yìí ló kọ́kọ́ léwé. Ṣùgbọ́n gbà tí ìdàpọ̀ ìdè láàárín òun àti Ọ̀rúnmìlà, Ọ̀rúnmìlà tí bàbá Akẹyọ̀ ní pé kó dáfá, gbogbo nǹkan tó bá ń ṣẹ̀dá láyé ẹbọ ni àti ìkìlọ̀. Ṣùgbọ́n gbà tó ọ̀sán yìí dé, ọ̀sán yìí náà tún wá mú ewé mọ́. Eléyìí ló jẹ́ ní àjọṣepọ̀ tó fi dá gbọ́dọ̀ wà láàárín àwọn babaláwo àti oníṣègùn, tó jẹ́ pé àwọn méjèèjì wọn ò gbọ́dọ̀ fi ara wọn lẹ̀.
A lè fi àwọn méjèèjì wé léléyìnbó pípa máa sọ pé doctor àtàwọn pharmacist. Tí doctor bá náà ò bá pharmacist ṣe, ó ń ṣera ẹni. Pharmacist bá dẹ̀ náà ò bá doctor ṣe, òun náà ń ṣera ẹni, torí pé bó bá tẹ̀ test ẹ̀ náà, oògùn ṣá ló máa lò. Àwọn pharmacist ló máa ṣe oògùn jáde. Bí àjọṣepọ̀ àwọn méjèèjì ṣe rí nìyẹn.
Kí ni àwọn èèyàn lè bá wá sọ́dọ̀ yín?
Kò sí nǹkan kan ní abẹ́ ọ̀run tí apá Ọlọ́run ò ká. Nǹkan tápá Ọlọ́run bá dẹ̀ sì lè ká, apá Ifá ká, nítorí pé nínú ìtúpọ̀n yẹ̀kú, Ifá fi yé wa pé Ọ̀rúnmìlà ní Olódùmarè gbé ilé ayé ìlé lọ́wọ́, tí àjọṣepọ̀ tó dẹ̀ dáa wà láàrin àwọn àti gbogbo àwọn ọ̀rúnmalẹ̀ tó kù, èyí tó jẹ́ pé kò sí nǹkan kan tó dẹ̀ wà láyé yìí tí ò sí inú odù Ifá kan, èyí tó túmọ̀ sí pé báwọn Yorùbá ṣe máa ń pòwe, wọ́n á ní kò sí tuntun lábẹ́ ọ̀run. Nǹkan tó bá ṣẹlẹ̀ sí èèyàn kan, ó ṣẹlẹ̀ sí èèyàn kan rí. Ẹni tó dẹ̀ ṣẹlẹ̀ sí, ọgbọ́n táwọn àgbààgbà tí wọ́n ń lò. Ẹ wo àpẹẹrẹ èyí tí ó wà ní ìlú nísìn tó ń pè ní corona virus. Tó bá jẹ́ pé nígbà àtijọ́ ni eléyìí tó ń ṣe yìí, tá a bá lọ wò á rí i pé orí 19 àìsàn àjàkálẹ̀ àrùn tó ti ń wáyé ní tán ní COVID-19 nínú ìwé ìtàn 1, 2, 3 dé 19 ti wà. Gbogbo ìgbà tí àwọn bàbá yìí wà láyé náà ni àìsàn oríṣiríṣi dé. Àlè rápẹrẹ ńgbà ẹ̀tẹ̀, àlè rápẹrẹ káàkiri káàkiri nígbà yẹn. Ìgbà kan lẹ̀tẹ̀ dé, ìgbà kan láìsàn rọpárọsẹ̀ dé, ìgbà kan láìsàn tó ń fọ́ wọn lójú dé, ìgbà kan ní ìta dé. Ìta tá à ń sọ yìí náà, ó ti wáyé, ó wáyé nígbà ní wòrìwòdì. Ó ní wòrìwòdì ìmọ̀ yàgbá alágẹmọ ń ṣọdún dáhùn ṣàṣà ṣàṣà tí kò lọ́n bọ̀ kọ́ láyé. Wọ́n ní kí ṣàṣà rúbọ, wọ́n ní kẹsẹ̀ kó lè gbilẹ̀. Ìwòrìwòdì ìmọ̀ yàgbá alágẹmọ ń ṣọdún dá fún ọmọ aráyé. Wọ́n ní kọ́ ọ̀nà rúbọ, àjàkálẹ̀ àrùn kan ló dé yìí. Ṣùgbọ́n ọmọ aráyé wọ́n fọwọ́ ọ̀tún mẹ́gbọ̀n, wọ́n fòsì jùlẹ̀. Ìyẹn ni ìtàdé ńgbà náà. Nígbà tó bẹ̀rẹ̀ tí wọ́n ń pè ní musus lẹ́nìí, nígbà tó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní mú gbogbo aráyé, tó mú ọkùnrin, tó mú obìnrin, tó mú ọmọdé, tó wọ́n sáré táwọn babaláwo lọ. Nígbà tó ń débẹ̀, wọ́n ní kán lọ lo èpòrí. Èpòrí ní ẹ̀kọ́ tápò sómi àti àgbàdo yíyan. Wọ́n ní ẹ̀bẹ̀ sí lọ fọ kálẹ̀ o, ẹ̀bẹ̀ sí lọ fọ kálẹ̀ o. Ọlọ́run dẹ̀ ṣe àjàkálẹ̀ àrùn ṣe kíni, ó kẹ́rù ẹ̀, ó lọ. Nípa bẹ́ẹ̀, oríṣiríṣi àìsàn ló ti dé, ká má gbà wá lákòókò, torí pé oríṣiríṣi ló ti dé. Nígbà tó dẹ̀ dé, Ifá náà ló ń lé gbogbo ẹ̀ lọ. Orí tó délẹ̀ náà nísìnyí, tó bá jẹ́ pé ibi tí àwọn aláṣẹ wa táà tí ìfúnra wa gbé nǹkan wa tà, wọ́n máa fowó wa ní gegere, wọ́n á ti pè, wọ́n á dá fásì. Lótìtọ́, àwọn babaláwo wọ́n ń dá fásì, ṣùgbọ́n oníkàlùkù dá fásì láyà ara ẹ̀ ni. Orú nǹkan báyìí ọ̀dọ̀ ọba, because mo rántí nígbà tó ṣẹlẹ̀, àwọn babaláwo, àwa babaláwo Akilẹ̀ Ìjẹ̀bú akóra wa pọ̀, àdáfàsì. Àwa ti ìlú Mólípà náà àdáfàsì. Gbogbo bí táde ìdábà dé yìí náà, àdúpẹ́, kò tí àti rí gbọ́ pé wọ́n rí kan jẹ́ kó dé o, àwọn rí kan ní ìlú Mólípà o, ní tí àti dáfà tá a ṣe àwọn ètùtù ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọba aládé ibẹ̀ pé Ọlọ́run àjẹkọ́. Wọ́n rí eléyìí, nǹkan tí ààrẹ àbí gómìnà ń pè sí ni tán máa lọ, tán máa dáfà sí. Tán bá ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn, tán dáfà sí, wọ́n lè nìkan, wọ́n lè ní ẹdíyẹ nìkan lò, wọ́n lè ní wúwú lásán nìkan tú káàkiri o. Ifá lè sọ pé omi kan ní kẹ́ ṣe o, ó lè ní ìjọ kan ní kan fi dúró lé o. Èmi mọ̀ pé tán bá ti ṣe láì ìwòsàn bá dé ṣàkóso. Tó bá ti nǹkan tó bá bàbá mi wọ́n ní nǹkan tó bá ti wáyé, ó ti di nǹkan tó nìkan wò ó, má wò kan òun wáyé, so that bí ọ̀rọ̀ ìfẹ́ ṣe jẹ́.
Ìyẹn ni wípé tí a bá lọ́mọ tó bá ti ń pógójì ọjọ́ tó ti rí ilé ọkọ wọ̀, tó bá tán bá dá fásì, Ifá Èyí tó bá fẹ́ travel out, tó ti ń lọ, tó ti ń wá tipẹ́tipẹ́, tó ti
Ifá fún lọ́kọ̀. Béèyàn fẹ́ rí òkè òkun, Ifá, torí pé ọ̀pọ̀ ọgbà Tàbá ní ọ̀pọ̀ ọgbà tí ó máa ń ṣe àwa èèyàn, òun ni pé ká lọ lé babaláwo, ká wá wò fún apá kò ṣe sùúrù o, àsìkò tí ì tó o, ó ní òun ò gbọ́.
dá fásì.
Arápẹ̀rẹ̀ lè nínú ẹlẹ́rẹ̀ méjì, ó ní igbó ní igbó ná, ọ̀dọ̀ lọ́dọ̀ọ̀rùn pàṣẹ àṣokòtà alábẹ́ díbá fún Ọ̀rúnmìlà, òun ní bàbá arúgbó kó má bàa jẹ̀ sọ́fìn ọ̀gẹ̀dẹ̀ sápórí Òṣùgbó, ó yàgbọ́n títí kò rọ́mọ bí, ó kọ́ ló sọ òfin ògiri gbígbẹ, ó rọ́mọ lẹ́yìn àdé, ó tún bú sẹ́kún. Wọ́n ní kí ló dé? Àwọn adìyẹ ló bímọ yìí, ohun tóhun tó yìí ló owó bímọ. Wọ́n ní kó rẹ̀bọ̀, wọ́n ní kó gbẹ̀bọ̀ ẹ lọ sí pọ̀rọ̀pọ̀rọ̀ odò níbi gbogbo gbé ń da. Ó dẹ̀ débẹ̀, ìyẹn ló fún poróyè ọlọ́mọ, ó dọlọ́mọ níṣiríṣiríṣiríṣi bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe. Ariwo ẹ̀ pápá náà nínú odò Ifá Ògbèfú, níbi tóun náà ti sọ pé ọwọ́ àpò ọwọ́ àpò ẹ̀wọ̀ rọ́kà tó dáhùn ìkútẹ́rẹ́ tó ní kò ní bímọ, òun náà lọ bọ́ọ̀rù mi là, òun náà tún ọlọ́mọ káàkiri káàkiri ní oríṣiríṣi ẹ̀ ti wáyé sọ́dà tí èèyàn bá ń wọ ọmọ, ṣùgbọ́n wọ́n wá à lè ṣe sùúrù.
Ẹ wo rólè ìlú òyìnbó tá à ń sọ yìí nísìnyí, bí èèyàn bá délé babaláwo, wọ́n bá dánlẹ̀, wọ́n wò ó, tí wọ́n sọ pé à má lọ lóyìnbó, kí ṣe gbẹ̀dá tó lọ lóyìnbó náà ló kó rè wá dé. Ṣùgbọ́n torí pé okùn ẹlòmíín ti wá ń bẹ̀, lójú ẹ̀ máa máa ràn ó tí o àkóńdé lóyìnbó, àtúndé lóyìnbó ọ̀rọ̀ wọ̀ tó bá wá lọ náà ńkọ́. Nípa ìdí èyí, tá a bá lọ lé babaláwo, nǹkan tá a bá gbọ́ ń bẹ̀, ó ní agbọ́ ọ̀nà àrúbọ má gbé èèwọ̀, ẹni tí ò ṣe rárá sànṣẹ́ ẹ̀. Téèyàn bá rúbọ tó bá gbé èèwọ̀, ẹni tí ò ṣe rárá sànṣẹ́. Torí pé ìgbà tó bá sọ fún ẹ pé ẹbọ rèé o, tó ru wọn ní má rìn lálẹ́ o, tó jẹ́ ìyá alẹ́ yẹn gan ni wọ́n rìn, wọ́n bá la gbé mọ́ ẹ lórí, wàá ṣe ní mo rúbọ. Bí ìgbà tá a kàn pa téèyàn waste owó ni, so that kò sí nǹkan téèyàn bá wá lè fa tí Ọlọ́run ò ní ṣe.
Nọ́mbà wo làwọn èèyàn máa pè yín sí, bàbá wa? Torí àwọn èèyàn ń wò wá lọ́tùn lósì báyìí, bẹ́ẹ̀ ni wọ́n wò wá lọ lórí YouTube, lórí Facebook, lórí Instagram. Nọ́mbà wo ló máa pè yín sí, sà?
Nọ́mbà tí a lè pè mí sí, 0803374.
Ẹ bá wa pè lẹ́ẹ̀kan sí.
08033786674.
Tó bá jẹ́ pé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń wọlé sórí YouTube yín, ẹ ṣẹ̀ṣẹ̀ ń wọlé sórí Instagram, ẹ ṣẹ̀ṣẹ̀ ń wọlé sórí Facebook, bàbá wa tá a gbà lálejò lọ́jọ́ tòní, àwọn ni Chief Doctor Ifámigbèmí. Ah, ó ga, ẹ má ti jẹ ìlàgùn jùlọ. Ẹ yẹ ká ṣe báyìí, bàbá wa, àwọn èèyàn fẹ́ afẹ́ ìwúre bíi méjì sí mẹ́ta fún àwọn èèyàn kẹ́ tó bá wa ṣàdúrà fún bàbá wa ọba Àwùjalẹ̀ Ọ̀gbágbá Agbátẹ̀wọlẹ̀ àti gómìnà wa ní ìpínlẹ̀ Ògùn, àti ìrànlọ́wọ́ wo ní gbogbo ẹgbẹ́ babaláwo àti oníṣègùn fẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ògùn? Ẹ máa bá wa gbàdúrà fún wọn ká tó lọ lórí àgbàgbé lọ́jọ́ tó.
Bẹ̀rẹ̀ láti orí bàbá wa Àwùjalẹ̀, wípé wọ́n ní tá a bá délé, onílé ibẹ̀ là á kọ́ kí.
Bẹ́ẹ̀ ni sà.
Bàbá wa Àwùjalẹ̀, Ọlọ́run á jẹ́ kán pẹ́ lóróyè, torí pẹ́pẹ́ léwu ń ṣe láárọ̀, àgbà nígi obì dà, rọ́gùn kan ní kúléwé alẹ́ alẹ́ kọ́ máa ẹ̀dẹ̀ tó fò lágbára Ọlọ́run, ọjọ́ wa túbọ̀ dálẹ́. Àdè tó fàsìkò náà kí wọ́n kú ìpalẹ̀mọ́ ọdún ti Iléyá àti ti ìṣẹ̀ṣe náà tó ń bọ̀ ní ọ̀nà ní August 20, pé Ọlọ́run á jẹ́ kó bá wọn láyọ̀ àti àlàáfíà. Mo tún fi àsìkò náà gbàdúrà fún Lépa Mòró, Lépa Àfọ́n Ìyà, wípé ọba tó máa tù wá lára, Olùmọ̀ràn á yàn síbẹ̀ fún wa. Gbogbo àwọn ọmọ oyè kẹ̀kọ́ náà pẹ́ oróyè, àní fún àwọn kọ̀ọ̀kan tèmi wọn. Bàbá wa gómìnà, bẹ́ẹ̀ ni Akẹ̀sán Baálẹ̀ ọjà, ọmọ atẹ́nu ọlágbọ́rẹ́, kí n má tètè kí n má bàa jẹ̀bi ọ̀run, ẹ̀pẹ́ oróyè o. Ẹ ti fọdún déjòyè, ẹ fàgbà ló pẹ́pẹ́ o. Oyè gómìnà náà kẹ̀ríkẹ̀ wọn ò ní gbókùú ibọ̀ ọ́fíìsì o. Àrùn tó dẹ̀ ń ta tọ́tún tó ń ta sósì, lágbára Ọlọ́run, kò ní ta sí yín lára o. Ẹ ní rí wàhálà, ẹ ní rí dààmú. Ìgbà ilé yín, àwo ilé yín, ìbàjẹ́ mú kọ̀ọ̀kan kan nù wọn, torí ọba ní mòro. Kọmíṣọ̀dé akéké lọmọ olúgbó, olúgbòhùn ọmọ òrìṣà, àkéké tó bá gégi nígbó olúko, olúgbòhùn náà wàá gbà kó, àkéké bá gbogbo olúkà, olúgbòhùn náà wàá gbà ká. Ẹ máa kẹ́mọ̀ kóṣẹ kóṣẹ ni wọ́n wí bí kan jẹ́nu mọ́ gbàgbé kì í tẹ̀ ṣe lágbá ẹṣẹ́ eléyẹ tó ṣe mí sí pàápàá lórí orílẹ̀ ìpínlẹ̀ wa Ògùn. Ìlú náà ò ní bàjẹ́ mọ́ yín lórí, ìlú náà ò ní dàrú. Aboyúnga máa bí tibítire, àwọn àgbọ̀n tó tì bí wọ́n máa bí, gbogbo ẹni tó ń wáwó wọ́n máa rówó, àwọn tó ń wọ́mọ wọ́n máa rọ́mọ. Àìsàn yìí, lágbára Ọlọ́run, lágbára ìgbà èṣù, láìpẹ́ láì jìnnà, Ifá bá ká kúrò lẹ̀, Olùmọ̀ràn ká kúrò lẹ̀, gbogbo nǹkan á tòrò padà ní ìpínlẹ̀ Ògùn àti Nàìjíríà àti ní gbogbo ayé o.
Ọ̀rọ̀ rẹ ti gbọ́ lẹ́nu bàbá wa Dr. Chief Doctor Ifámigbèmí. Wọ́n ti gbàdúrà, wọ́n ní ká sọ báyìí wípé gbogbo ẹ̀yin tẹ́ rò pé níṣòro ẹ̀ ń wò wípé báwo lẹ ṣe fẹ́ ṣe, ẹ ṣe máa bọ̀ lọ́dọ̀ wọn, kẹ́ ẹ wá dáfá sí i. Wọ́n ní Ifá túmọ̀ rẹ̀ á fún ọ̀nà ràn wá. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ máa pe bàbá wa sí ká tó kúrò lẹ́rọ lórí ẹ̀rọ agbágbé báyìí, ká tó kúrò lórí afẹ́fẹ́, bàbá wa, ẹ bá pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan sí.
080 33 78 66 74.
Yes sir. Yes sir. Yes sir. Yes Lẹ́ẹ̀kan sí, bàbá wa.
08033786674.
Ẹ pè wọ́n tá a bá ti kú, ní kété tá a bá ti kúrò lórí afẹ́fẹ́ báyìí, ẹ pè wọ́n. Orúkọ tèmi ò tí ì yí padà.
Tó bá jẹ́ lẹ́yìn odi, àfi +234 80 33786674.
Lẹ́yìn Yes sir. Tó bá yẹ pé lẹ́yìn òdì, bẹ́ẹ̀ ṣe máa pè wọ́n ni wọ́n ṣe sọ fún yín yẹn. Orúkọ tèmi ò tí ì yí padà, Bíọ́lá Oyèsànyà lórúkọ tèmi jẹ́. Ẹ má máa pè mí nìkan lómidan tó tí ì tọ̀ṣì rí, omidan tó tí ì ṣe rí, omidan tó tí ì mọkùnrin rí, ọmọ ìyá nọ̀sì lọ́rẹ̀ẹ́gùn. Ìjẹ́ títí ọ̀sẹ̀ tó ń bọ̀ tá ó tún pàdé láṣẹ Èdùmàrè. Bàbá wa, ẹ bá wa dágbére fáwọn èèyàn wá lé.
Àtúpàdé.
Ẹ ṣé púpọ̀, thank you so much.